أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين ولا حول لنا ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم، وبارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد. ربنا لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. Dáwọ́pẹ́ fún Ọlọ́run Ọba, àdẹ̀yìn Ànábì Muhammadu sallallahu alaihi wasallam. Ìkẹ́ Ọlọ́run, ọlọ́ọ̀lọ́run kó máa bá Ànábì Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo àwọn sàhábé lápapọ̀ láì dá ẹni kan sí nínú wọn. Kí Ọlọ́run Ọba kó jẹ́ kí ìkẹ́ yìí àtànú rẹ̀ tó parí lé wọn lórí, kó jẹ́ kó ran àwa náà ní bíbáyìí, nílẹ̀ bíbáyìí àti níjọ́ ń gbé ní alqiyama. Àtún fi àsìkò yìí dápẹ́ fọ́lọ́run, àdẹ̀ tó ń bẹ Ọlọ́run Ọba pé kó ṣẹ́ ẹ̀mí èmi àtẹ̀yin kù láti jẹ àǹfààní tó pọ̀ àtọ́lá tó pọ̀ nípa oṣù Zulhijjah tí ó ń bọ̀ yìí, ní tí a ṣe kútúbà lórí rẹ̀ ní ọ̀sẹ̀ tó lọ. Ó dẹ̀ jẹ́ nǹkan tó yájú púpọ̀ lórí rẹ̀ náà látó kọ́ntínú lé ní àtúntẹ̀síwájú níbi tí a bá dé ní ọ̀sẹ̀ tó lọ. Àkọ́kọ́ àlàyé tá a kọ́ sí ni pé ìgbà wo ni Zulhijjah gan fẹ́ bẹ̀rẹ̀? Tá bá wo ọ̀pọ̀lọpọ̀ Islamic calendar, wọ́n sọ pé ọ̀la yóò máa jẹ́ ìparí oṣù Dhul-Qa'dah, tí ó máa jẹ́ 29. Oṣù mọ́ta bá rósùn, inshallah, àwẹ̀ bẹ̀rẹ̀ níjọ́ Monday, àwẹ̀ bẹ̀rẹ̀ níjọ́ Sunday. Tó bá dẹ̀ jẹ́ pé a bá rí níjọ́ lọ́la tó máa jẹ́ ọjọ́ Saturday, òun náà ni pé a ka oṣù Dhul-Qa'dah yẹn, a máa kà tó máa pé 30. Tó bá ti á pé 30, yóò máa túmọ̀ pé tó bá dijọ́ Monday, ìjọ́ yẹn náà ni Zulhijjah yóò bẹ̀rẹ̀. Gbogbo èyí tó bá jẹ́ níbẹ̀, a máa jẹ́ kí ẹnìkọ̀ọ̀kan kí á gbọ́ bá látọrí àwọn social media ní, látọrí Facebook ní, WhatsApp ní, Instagram ní, Twitter ní, àti gbogbo ọ̀nà orí náà tó yẹ pé èèyàn máa fi bá ara ẹni sọ̀rọ̀ pẹ̀lú ògo Ọlọ́run Ọba, kí Ọlọ́run Ọba kó ṣe ní ọ̀rùn fún ẹnìkọ̀ọ̀kan wa. Mẹ́wàá bẹ̀rẹ̀ Dhul-Hijjah, ó ṣe ó kó ní tó pọ̀. Àti ṣàlàyé fúnra wa ní ọ̀sẹ̀ tó lọ ìpín yẹn nídi láti kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbádà nínú rẹ̀. Inú rẹ̀ náà nípa sọ fún wa pé Ànábì sallallahu alaihi wasallam ó máa ń gba àwẹ̀ láti ọjọ́ kìíní oṣù Zulhijjah tí ó fi di ọjọ́ Àràfá, sọ́dọ̀ àti ọjọ́ mẹ́sàn-án nìyà fún ẹni tí ó bá ní ṣe hajj. Nítorí pé Ànábì náà máa ń ṣe, nítorí pé ẹ̀kan náà ló ṣe hajj, hajj rẹ̀ náà dẹ̀ ní hajjatul wada. Eléyàn báyẹn. Inú rẹ̀ náà ni pé ká máa ṣe ọ̀pọ̀lọpọ̀ azkar, ká dẹ̀ máa ṣe ọ̀pọ̀lọpọ̀ kíka Quran àti qiyamul layl, ká dẹ̀ máa jẹ́ nìkan tó yẹ pé yóò jẹ́ kí àwọn ọ̀run wákàtí márùn-ún kó máa bọ́mọ̀ òun lọ́wọ́, that is láti ní kíkí rẹ̀ pẹ̀lú jama, kó dẹ̀ má jẹ́ káwọn náfìlà bákan náà kó bọ́mọ̀ òun lọ́wọ́, kó dẹ̀ ṣe iṣẹ́ dáadáa ní ìtọ́pọ̀ nínú oṣù yìí, látara pé ká ṣe sàárà, ká ṣe dáadáa fún àwọn èèyàn. Inú rẹ̀ bákan náà, òun náà ni pé ìbádà tá a lè ṣe jù tó ńlá tó tóbi jù wájú Ọlọ́run Ọba, òun náà ni ká ṣe hajj àti umra. Tó pé Ànábì sọ pé ẹni tó bá ṣe hajj nínú àwọn ọjọ́ wọ̀nyí, kò sí ẹ̀san aká fún tí ó bá ṣe àlìjẹ́nà. Fún délé gbogbo àwọn ẹ̀yà wa tí wọ́n ń ṣe hajj ní ọdún yìí, àtàwọn tí wọ́n ò tí ì lọ, tí wọ́n padà lọ, kí Ọlọ́run bá kó fi ṣe kòńgẹ́, kó dẹ̀ gba hajj wọn ní hajj mabrur, insha Allah. Inú àwọn kan tá a mọ̀ ṣe bákan náà, fẹ́ tí ó bá tiẹ̀ lè gbààwẹ̀ rárá, òun náà ni pé ká gbìyànjú ní ọjọ́ Àràfá ká gbààwẹ̀. Àti ṣàlàyé fúnra wa ní ọ̀sẹ̀ tó lọ, ipò Ọlọ́run bá yóò máa fi àwọn hajij, àwọn tó lọ sí hajj, yóò máa fi wọn ṣe fáàrí níwájú àwọn màláìka rẹ̀ pé ẹ wò wọ́n lè ní pẹ̀lú ara mi wọn, ẹ wò wọ́n, wọ́n fi ilé wọn sílẹ̀, wọ́n fowó wọn sílẹ̀, wọ́n fi mọ̀lẹ́bí wọn sílẹ̀, wọ́n fi ìlú wọn sílẹ̀, wọ́n fi orílẹ̀-èdè wọn sílẹ̀. Àwọn wá ní lé ní wọ́n ra ọ̀rá sẹ̀, wọ́n tọrọ àforí látọ̀dọ̀ Ọlọ́run Ọba, wọ́n dẹ̀ ń retí ìkẹ́ látọ̀dọ̀ Ọlọ́run Ọba jalla jalalu. Inú tá a lè ṣe bákan náà, òun náà ni tí Ọlọ́run bá nífẹ̀ẹ́ sí jù níjọ́ ọdún léyá, òun náà ni pé ká pa ẹran fún Ọlọ́run Ọba.
Kò dẹ̀ síṣẹ́ kankan tí a lè ṣe ní ọjọ́ yìí tí ó lóore tó pé ká da ẹ̀jẹ̀ sílẹ̀ fún Ọlọ́run Ọba. Ọ̀nà làwọn olóyìnbó máa ń pè ní sacrifice àbí slaughtering, ká pa ẹran fún Ọlọ́run Ọba. A dẹ̀ lè pa àgbò, gẹ́gẹ́ náà ni a lè pa ewúrẹ́ tó bá ti wọ ọdún kan, a dẹ̀ lè pa àgùntàn bákan náà. Gẹ́gẹ́ bákan náà ni pé a lè pa màálù, a sì lè pa ràkúnmí. Àwa méjì a lè dáwó jọ ká fi ra odidi màálù kan, wọn kálukú ọdẹ gbalada pé apẹran fún Ọlọ́run Ọba. Bẹ́ẹ̀ bákan náà ni pé a lè dáwó jọ àwa méje ká ra ràkúnmí so that a gbalada pé apẹran fún Ọlọ́run Ọba. Kódà fíkìrì gan ó ṣe kókó. Dókítà bá wo nǹkan tó ṣẹ̀ lọ́dún tó lọ, àgbo tí wọ́n jù níwọ̀n tó yẹ pé ó ṣe látọ̀dọ̀ àwọn ọmọ ẹ̀yà wa tó ń ta tí wọ́n láàánú bó ṣe lẹ́ òkọ́ mọ́. Tábà rí pàgbó bá wọ́n báyẹn, tẹ́gbọ́n fi máa lọ ra gbé ọ̀kan ní 100,000 naira bí 150,000 naira bí 200,000 naira, kò bá dákẹ́ kó ìjọ iye nǹkan tá a sọ yìí kí a lọ fi ra màálù bá bí 300,000 naira àbí 250,000 naira, wọn ká kọ́ ọ̀dẹ̀ pin. Ẹ̀rí pé ẹran yẹn gẹ́ yóò surplus, yóò dẹ̀ pọ̀ dáadáa nítorí pé yóò tó oníkálukú wa. Ìyẹn dẹ̀ lè dá àgbò màálù pa fún èèyàn tọ́lọ́run bá kẹ́yìn débẹ̀. Ìyẹn dẹ̀ lè dá rọ̀kúnmí pa bákan náà tí Ọlọ́run bá tọ́ bá kẹ́yìn débẹ̀. Ká máa gbàgbé ìpé gbogbo ẹ̀ tó bá fẹ́ pẹran yìí, asọ́gbọ́n lọ́lọ́lá jù níjọ́ ọdún iléyá. Iṣẹ́ kan dẹ̀ ní nínú sí àwọn tó lọ sí hajj. That is the reason why tó wá nínú súnà Nábì Muhammadu sallallahu alayhi wa sallam ìpé gbogbo ẹni tó bá fẹ́ pa ẹran iléyá nígbà tí ashir awail, 10 àkọ́kọ́ Zulhijjah tó bá ti bẹ̀rẹ̀, wa arada ahadukum an yudahi, ẹnìkan nú ìdẹ̀ fẹ́ pa ẹran iléyá, bágbó ló fẹ́ pa ni, bágùntàn ló fẹ́ pa ni, béwúrẹ́ ló fẹ́ pa ni, ẹnì nǹkan tó bá fẹ́ pa fún Ọlọ́run Ọba, so that Ànábì sallallahu alaihi wasallam sọ pé kò bọ́ lọ mú nǹkan, kò bọ́ lọ dín nǹkan kan kúrò nínú irun ara rẹ̀, bóyá irun orí ni, àbí irun gbọ̀n ni, àbí ti pé ìpéjú ni, àbí irun tabíà ni, àbí ti abẹ́ ni, èèyàn ọdẹ bọ́ lọ rí ìkẹ́nìyàn. Gẹ́gẹ́ bákan náà ni pé èèyàn bọ́ lọ fi razor blade àbí nǹkan tẹ́ máa fi yọ nǹkan kan kúrò nínú awọ ara wa títí tí ó fi dijọ́ ọdún. Lẹ́yìn ìgbà tí èèyàn bá pẹran tán fọ́lọ́run Ọba, ìyẹn ní láti lọ ṣe gbogbo àwọn nǹkan tá a ní kí wọ́n má ṣe yìí. Kí ló bá tán àbá fi sọ báyẹn? Àkílọ́bà tán Ànábì fi sọ báyẹn? Náhàyù ni Ànábì sọ pé ọ̀bọ̀ lọ sí. Ẹ tó bá dẹ̀ ń respect Ànábì, tó bá dẹ̀ ń tẹ̀lé súnà Ànábì Muhammadu sallallahu alaihi wasallam, kò sí ní ṣe náà. Òtọ̀ bá dẹ̀ ṣe ládàá rẹ̀ pọ̀ ju ẹni tó yẹ pé ó fárun lọ ní àwọn ọjọ́ alálùbáríkà wọ̀nyí. Bẹ̀tẹ̀ tí ó bá fara torípọ̀ fẹ́ pẹran fọ́lọ́run Ọba, ó dẹ̀ tẹ̀lé òfin Ànábì, ó tẹ̀lé àṣẹ Ànábì, àṣẹ tó pa wá, so that ẹnìyàn ládàá tí ó gbà níwájú Ọlọ́run Ọba ojú ládàá ẹni tó yẹ pé ọ̀sán kan ṣe fùjojúmọ́ náà ni kò sí ìtọ́kan tiẹ̀ nípa sunna Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Eléyìí ọ̀dẹ̀ bọ̀lọ̀ dá wàhálà sílẹ̀ láwùjọ mùsùlùmí. Bákan àkọ́mọ kìíní kan kìíní, gbogbo àwọn nǹkan yẹn ẹ tútù ẹ̀sìn lọ jẹ́. Ẹni tí ó bá filẹ̀ rárá gan yóò sì gba aládàá kó ń paléya, bẹ́ẹ̀ kò ní gba aládàá yẹn ní pérépéré, nítorí pé kò tẹ̀lé súnà Ànábì níbẹ̀. Ẹlòmíràn máa béèrè pé kí ló dé? Ṣé àwa wà ní hajj ni? Ṣé mo wà nínú ihram ni? Kí ló dé tí fi ní fárùngbọ̀n mi? Tẹ́tẹ́ náà fi fárùngbọ̀n haram ni. Yes, fọkùnrin yẹn ní láti fi irùngbọ̀n yẹn sílẹ̀. Náà wọ́n á tún ní kó filẹ̀ láwọn àsìkò kan. Ẹlòmíràn sọ pé sóun ṣe hajj ni, sóun gbé ara mi ni, lọ́tọ̀ òun fẹ́ fi irun sílẹ̀, ó ní láti fárun náà, ó ní láti máa ṣẹ́fù jojúmọ́ náà. Kò rí báyẹn. Ohun tó ṣẹlẹ̀ ni pé ìwọ náà fẹ́ ṣe iṣẹ́ kan ni nínú iṣẹ́ tí àwọn tó ń ṣe hajj tí wọ́n á ṣe níjọ́ ọdún. Òun náà ni pé gbogbo ẹni tó bá ṣiṣẹ́ hajj, wọ́n ní láti pa ẹran fún Ọlọ́run Ọba láti dé iṣẹ́ wọn ní adé. Ìwọ náà tí wọ́n náà fẹ́ pẹran yìí, ó sọ pé àwọn tó bá lọ ṣe hajj, wọn èèyàn ní ọ̀bọ̀lọ̀ gé irun orí ẹ̀, ọ̀bọ̀lọ̀ gé irun gbọ̀n, èèyàn ọ̀bọ̀lọ̀ gé ìkẹ́ná, ọ̀bọ̀lọ̀ lo perfume, gbogbo àwọn nǹkan wọ̀nyẹn. Sọ́dọ̀ tí wọ́n náà tọ́ pé ọfẹ́ ṣerú iṣẹ́ yìí, ọfẹ́ pẹran níjọ́ ọdún léyà fún Ọlọ́run Ọba, sọ́dọ̀ tí wọ́n náà ní láti jọ àwọn ìjọ rere yìí tó pé wọ́n fi àsìkò wọn lẹ̀, wọ́n náwó wọn àtagbára wọn àtòkùn wọn fún Ọlọ́run Ọba jalla jalalu. Fún dé eléyìí, àwọn ẹ̀kọ́ tó wà ní nípa ọ̀rọ̀ oní Dhul-Hijjah dé, káàlẹ̀ jẹ́ nìkan tó gbé ọmọ ṣe takbirat, gbólóhùn Allahu Akbar, Allahu Akbar, la ilaha illallah, Allahu Akbar, a máa ṣe ní gbogbo ìgbà. In fact, ó wà nínú hadith ipe Abdullahi ibn Abbas àti Abdullahi ibn Umar, Abu Huraira tí mi bá gbàgbé, wọ́n sọ pé tó bá ti di pé Tó bá ti di pé ìbẹ̀rẹ̀ oṣù Zulhijja bẹ̀rẹ̀, wọ́n máa ń ṣe takbirat, wọ́n máa gbé Ọlọ́run bá tóbi káàkiri tí ó fi dijọ́ ọdún. Wọ́n máa ṣe gbé ifun àyàmù tashrik náà, wọ́n rẹ̀ tó máa gbé Ọlọ́run bá tóbi, wọ́n máa ṣe takbir àti tahmid àti tasbih. Wọ́n tó máa ń lọ sọ́jà, wọ́n máa ṣe Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Gbogbo àwọn tí wọ́n wà ní ọjà níjọ́ yẹn ní Madina, wọ́n dẹ̀ máa wí tẹ̀lé wọn lẹ́yìn, nítorí ọjà tí wọ́n níjọ́ yẹn kò dàbí ọjà tí wọ́n nísìn. Ọjà tó ní táwọn ń tà nísìn àti bísẹ̀ tá à ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ẹ̀ṣẹ̀ wà níbẹ̀, haramu dẹ̀ pọ̀ níbi ọ̀pọ̀lọpọ̀ àwọn kan tá à ń ṣe lẹ́ni. Ìfàtẹ́yìn bá lọ sọ́jà lẹ́ni, tó bá ní sunna Ànábì ni àbí sunna Abu Hurairah ni, òun náà ni pé kí wọ́n máa ṣe takbir, kí wọ́n dẹ̀ máa gbóhùn sókè. À ń lọ mọ́sálásí ni, à ń lọ sọ́jà ni, à ń drive ni, àyàn sọ pé ṣe pé ní mental problem. Níbi tí ọ̀rọ̀ Islam tó dé lónìí nìyẹn. Kí Ọlọ́run bá kí ó ṣàánú wa. Tó bá òkú ọ̀fẹ́ káàyàn pariwo pé àwọn ní problem sódà kò bá dáa fún akọ́yẹ pé ẹnu wọn bá tá a bá bó ká máa ṣe sínú, àbí tá a bá wà nílé, àbí tá a bá ń lọ mọ́sálásí, kádẹ̀ra máa gbóhùn wa sókè díẹ̀díẹ̀, kájẹ́ káàyàn mọ̀ pé àwọn ọjọ́ yìí ó yàtọ̀ tó pọ̀pọ̀lọpọ̀ ọmọ. In fact, àwọn ọjọ́ yìí, àsọfúnra ní last week, ó lọ́lá ju ìparí mẹ́wàá mẹ́wàá kẹyìn Ramadan lọ, nítorí pé ọjọ́ Àràfá ọlọ́láwájú Ọlọ́run ọba ju ọjọ́ Lailatul Qadr lọ. Bóyá pé òru Lailatul Qadr ọlọ́lá ọdẹ lórí wájú Ọlọ́run ọba ju òrùjọ Àràfá lọ. Fún délé, ẹ jẹ́ kára ọ̀rọ̀ sọ́dọ̀ Ọlọ́run ọba, kádẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run ọba, kádẹ́ tọrọ ọ̀pọ̀lọpọ̀ àforíjì, kádẹ́ túbá, kí Ọlọ́run ọba kó kà wá àtẹ̀yìn máa àwọn tó yẹ pé wọ́n tó yẹ pé Zulhijjah náà tọdún ilé náà yóò bá wọn láyé àti ààyè, wọ́n dẹ̀ sí pẹ̀lú iman àti ọ̀pọ̀lọpọ̀ ìpáyọ̀ Ọlọ́run ọba. Àdẹ́ní parí, ẹ bá sì bẹ̀rẹ̀ ní ọdún yìí nínú oṣù Ramadan ní mọ́sálásí wa yìí, a sì tún ké ìdílé abákan náà tó bá ti bẹ̀rẹ̀ ní a kí Ọlọ́run bá kó ṣe ní rọrùn. Àmọ́ inshallah, tó bá di next week jùmọ̀ tó ń bọ̀ wá, a ṣàlàyé rẹ̀ fún alẹ́kùnrẹ́rẹ́ time tá a máa bẹ̀rẹ̀ ẹ̀rùn àti gbogbo àwọn ẹ̀kọ́ tí mùsùlùmí ní láti lò níjọ́ ọdún, kí Ọlọ́run bá gbélé ní ìbádà fún wa. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al mursalin, walhamdulillahi rabbil alamin.